Somebody said to me last week that my Yoruba is not fluent, and I just smiled because I've mentioned this over and over again on this talk show that my first language was English language. Yes, I grew up in a family where Yoruba was prohibited. We were not permitted to speak Yoruba language. And even in school, we were not even permitted to speak Yoruba language. It was called vernacular, and they will say vernacular is prohibited, despite the fact that the environment is a Yoruba environment. Also, my mom was not really into the Yoruba language because at work she was exposed to more of English language because she was working with the whites, and by the time she comes back home, it will still be a continuation of her office language behavior. So if you say that my Yoruba is not fluent, you are very, very correct, because I got to start speaking this Yoruba language in my later years while growing up. And I'm using the Yoruba language on this channel just for two major reasons. The first reason is because I want to encourage you out there that think it's too late for you to do something. I want you to know that it is never too late, anytime, any day. It is never too late to start picking up that language you really want to learn. It's never too late to start doing good to yourself and adding value to yourself. Self-development is never too late. Upskilling is never too late. So that is the first reason why I'm doing this program in Yoruba language. The second reason is because I want to get better, because I believe that the more I speak the language, the better I become. And in that vein, I'm using the opportunity to talk about a lot of sociocultural issues that I know are very important in our day-to-day activities. So that will bring us to this week's episode of Temitire Talk Show. Ẹ káàbọ̀ sórí ètò Tèmítìrẹ fún ti ọ̀sẹ̀ yìí. Orúkọ mi ni Ìfẹ́lérè Ọmọlọ́ládé. Lọ́sẹ̀ tó kọjá, mo bá wa sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó lè jẹ́ kó máa rẹ̀ wá nínú àwọn iṣẹ́ wa ojoojúmọ́. Mo lérò pé àwa tí ń mọ àwọn nǹkan tó máa ń jẹ́ kó rẹ̀ wá wọ̀nyí, ká lè bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lórí wọn kó má bàa ba ìlera wa jẹ́, nítorí pé kí ni o, ìlera lọ́rọ̀. Lórí ètò ti ọ̀sẹ̀ yìí, mo fẹ́ bá wa sọ̀rọ̀ nípa àwọn ìbáṣepọ̀ tó lè fa ìjàmbá bá àgọ́ ara wa, tó lè fa ìjàmbá bá ọkàn wa, tó lè fa ìjàmbá bá ọpọlọ wa tàbí ìlera wa. Àwọn nǹkan tó lè fa àwọn ìwà ìdánilóró wọ̀nyí, òun la fẹ́ gbé yẹ̀wò lórí ètò ti ọ̀sẹ̀ yìí. Níní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn onínú fùfù tí wọ́n máa ń bínú lódìlódì tó jẹ́ pé lọ́gán tínú bá bí wọn báyìí, wọn kì í lè fi ìbínú wọn sábẹ́ àkóso, lè fa ìjàmbá bá wa tàbí ìlera wa. Àwọn mìíràn wà tó jẹ́ pé ìrètí gíga ló fi máa ń wọnú ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ènìyàn. Tó bá wá wọnú ìbáṣepọ̀ náà tán tí wọ́n rí wípé ohun gbogbo tí wọ́n ń retí kẹ́ni náà ṣe fún wọn, ẹni náà ò lè ṣe é, wọ́n máa bẹ̀rẹ̀ sí í ṣìwàhù. Ìbáṣepọ̀ náà wá di ìyẹn tó mú ewu dání. Àwọn èèyàn kan náà tún wà tó jẹ́ pé tí wọ́n bá ń lé nǹkan, ibẹ̀ ni ọkàn wọn máa wà, orí ẹ̀mí wọn ni nǹkan tó ń lé yẹn máa wà. Àwọn ìbáṣepọ̀ tó bá wá ní pẹ̀lú àwọn ènìyàn, ìjàmbá máa dé bá àwọn ìbáṣepọ̀ yẹn nítorí wípé ohun tí wọ́n ń lépa yẹn ni wọ́n máa fi gbogbo ọkàn, ẹ̀mí àti okun wọn lé lórí. Ẹlòmíì ò ní wà, ẹlòmíì ò lè sọ pé ẹ ṣé, ẹlòmíì ò lè mọ oore. Nítorí náà kò sí bá ṣe lè bá dọ̀rẹ́ pọ̀ tó, kò sí bá ṣe lè gbìyànjú tó láti mú kí inú ẹ̀ dùn, kò lè mọ oore. Ohunkóhun tá a bá ń ṣe á dà pé bóyá a mọ̀ ṣe ni. Tá a bá gbé gbá dà pé a mọ̀ gbé, tá a bá gbà wá dà pé a mọ̀ gbé. Nítorí náà ìbáṣepọ̀ pẹ̀lú èèyàn báyìí ó lè fa ewu bá wa tá a bá ṣọ́ra. Àwọn àìlera ọpọlọ kan wà tó jẹ́ pé a lè mọ̀ pé ẹni tá à ń bá dọ̀rẹ́ pọ̀ ní. Fún àpẹẹrẹ, ìhùwàsí ẹlòmíràn ó máa máa yí, ó máa máa yí, ó máa máa yí tó jẹ́ pé nǹkan tó lè ṣe ní ìṣẹ́jú àáyá sí ìsinyìí a lè mọ̀. Ó kàn lè dédé tún kàngìrì kó ṣìwàhù, kó hùwà kan ní ìsìn kó dà pé ó dáa, kó tún di ìṣẹ́jú àáyá sí ìsinyìí kó tún hùwà míì tí ò dáa. Ìbáṣepọ̀ pẹ̀lú irú èèyàn báyìí ó lè mú ewu dání fún wa. Ẹni tó bá ti máa ń ṣàfarawé tàbí tó bá ń fi ìbáṣepọ̀ rẹ̀ ṣe àkàwé ìbáṣepọ̀ ẹlòmíràn, irú èèyàn bẹ́ẹ̀ yẹn ó pẹ́ bóyá á bẹ̀rẹ̀ sí í ṣìwàhù. Ìbáṣepọ̀ tá bá dẹ̀ ní pẹ̀lú irú èèyàn bẹ́ẹ̀ á bẹ̀rẹ̀ sí í méwu lọ́wọ́. Fún àpẹẹrẹ, ìyàwó tó bá máa ń fi ọkọ rẹ̀ ṣàkàwé ọkọ ẹlòmíràn, ọkọ ẹlòmíràn tó ti lówó lọ́wọ́, tó ti ní mọ́tò púpọ̀, tó nílé púpọ̀, bó pẹ́ bóyá á bẹ̀rẹ̀ sí í ṣìwàhù.
Àìbìkítà àti àìní àánú tún jẹ́ ọ̀nà mìíràn táwọn ènìyàn fi máa ń ṣìwàhù nínú àwọn ìbáṣepọ̀ wọn pẹ̀lú àwọn ènìyàn, tó máa ń jẹ́ kí ìbáṣepọ̀ náà kó di ìyẹn tó ní ewu àti ibi dání. Ẹlòmíràn dẹ̀ wà tó jẹ́ pé ọ̀rọ̀ àhesọ ló máa ń jẹ́ kó ṣìwàhù nínú àwọn ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú àwọn ènìyàn tàbí nínú ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú èèyàn kan ní pàtó. Ọ̀rọ̀ àhesọ, bí ó ti gbọ́ nǹkan kan téèyàn kan sọ pé ẹni yẹn ṣe tí ò dẹ̀ wá farabalẹ̀ láti wádìí ohun gbogbo dájúdájú, á bẹ̀rẹ̀ sí ń lo àwọn ọ̀rọ̀ àhesọ wọ̀nyí láti fi ṣìwàhù sẹ́ni náà. Àwọn kan tún wá wà tó jẹ́ wípé kí inú ẹlòmíràn máa bàjẹ́, òun ló máa ń jẹ́ kí inú tiwọn kó dùn. Tá a bá ní ìbáṣepọ̀ pẹ̀lú irú èèyàn bẹ́ẹ̀ yẹn, a máa rí wípé ìbáṣepọ̀ náà máa fa àìlera bá ọkàn wa, ẹ̀mí wa, àgọ́ ara wa àti ọpọlọ wa. Àwọn òbí míì ò kí ń bìkítà nípa nǹkan tọ́mọ wọn bá ń là kọjá. Àwọn òbí mìíràn, wọn ò kí ń fi ìfẹ́ hàn sí àwọn ọmọ wọn, wọn ò dẹ̀ kí ń ní àsìkò láti bá àwọn ọmọ wọn jíròrò. Irú àwọn ọmọ bẹ́ẹ̀, nígbà tó bá máa dàgbà, gbogbo àwọn tó bá ti ń bá wọn ní àjọṣepọ̀ kan tàbí òmíràn ló máa máa ní àbámọ̀, nítorí wípé wọn ò lè ní ìwà tó tọ́ tó yẹ láti lè mú kí ìbáṣepọ̀ náà kó dán mọ́rán fún àwọn tó bá ń bá pàdé lójoojúmọ́. Kí wá lọ̀nà àbáyọ? Alákọ̀ọ́kọ́ ni pé káwa fúnra wa ká wo inú ayé ara wa. Ǹjẹ́ àwọn nǹkan kan wà tí mò ń ṣe tàbí tí mò ń hù níwà tàbí tí mò ń sọ lọ́rọ̀ tí ó ń fa àìlera bá àwọn mìíràn tó bá mi ní àjọṣepọ̀? Tá a bá ti wòye àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ ká wọ́nà láti dára sí i. Tó bá dẹ̀ jẹ́ pé ẹlòmíràn ló ṣí ojú wa sí àwọn nǹkan tá à ń sọ tàbí tá à ń ṣe tí ò tọ́, tó mú kí àwọn èèyàn tó ń bá wa jíròrò tàbí tó ń bá wa dọ̀rẹ́ pọ̀, tó mú kán máa kábàámọ̀, tàbí jẹ́ káwa náà ká fọwọ́ gìrì mú un, ká ṣiṣẹ́ tọ̀ ọ́, ká lè dára sí i. Tó bá dẹ̀ jẹ́ pé a ní ọ̀rẹ́ kan tí ó jẹ́ pé ó ń hu àwọn ìwà tí ò tọ́, tó bá jẹ́ pé ní tòótọ́ a nífẹ̀ẹ́ ọ̀rẹ́ náà, ẹ jẹ́ ká pè é, ẹ jẹ́ ká pè é sí àkíyèsí nǹkan tó ń sọ tàbí tó ń ṣe tí ò jẹ́ kí á fẹ́ bá a ní ìbáṣepọ̀ mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, tó bá dẹ̀ ṣeé ṣe fún wa, ẹ jẹ́ ká wá ìrànlọ́wọ́ fún un. Fún àpẹẹrẹ, tẹ́ni náà bá nílò láti lọ rí àwọn onímọ̀ ìṣègùn tó máa ń yẹ ọpọlọ èèyàn wò, ẹ jẹ́ ká fún un ní nọ́mbà èèyàn kan tá a bá mọ̀ tàbí ká bá wá èèyàn kan tó máa lè bá a sọ̀rọ̀. Ṣùgbọ́n tẹ́ni náà ò bá ti wá ṣe tán láti rí nǹkan báwa ṣe ń rí, tẹ́ni náà ò bá ṣe tán láti gba ìrànlọ́wọ́ tá a fẹ́ fi hàn fún, tẹ́ni náà ò bá ṣe tán láti dára sí, láti ṣiṣẹ́ lórí ara rẹ̀ láti dára sí, kí ìbáṣepọ̀ wa lè dánmọ́rán, kí ìbáṣepọ̀ wa lè tọ́jọ́, ẹ jọ̀ọ́, ẹ bẹ́sẹ̀ yín sọ̀rọ̀, nítorí pé o bó pẹ́ bóyá ẹni náà á ṣe ibi sí wa, bó pẹ́ bóyá ẹni náà gan lè gba ẹ̀mí wa. Ọjọ́ mélòó la wá fẹ́ lò láyé tá à wá ní láyọ̀? Ọjọ́ mélòó la fẹ́ lò láyé tá à ní lálàáfíà nínú ayé? Mo ṣe ládùúrà pé ọgbọ́n, ìmọ̀ àti òye tá a nílò láti lè ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú àwọn ènìyàn, Ọlọ́run á fi fún wa lórúkọ Jésù. Níyìí la máa fi ètò tòní kọ́ sí. Kí Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè Nàìjíríà, kó wo àwọn orílẹ̀-èdè àgbáyé sàn, kó dẹ̀ pèsè fún àìní gbogbo wa lórúkọ Jésù. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tí màá tún kàn sí yín, ẹ jọ̀wọ́ ẹ wà ní àlàáfíà. Ire o.
No one could ever